Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú bó ṣe ń lọ. Ọ̀rọ̀ Ashley náà la tún gbé wá o. Wọ́n ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í lè tán léèékánná. Ọ̀rọ̀ Ashley, hey. Ọ̀rọ̀ ẹ̀ báyìí bí iyanrìn òkun nínú palace kábíyèsí. Ó ti sú kábíyèsí. Ah, ó sú kábíyèsí, ó sú everybody lọ́rọ̀ Ashley. Ashley o, lẹ́yìn tí wọ́n ti lọ sí, tó ti ní dandan, dandan, dandan pé mọ́tò staff àwọn òṣìṣẹ́ Naomi, pé òun ló yẹ, kábíyèsí ò tí ra tòun. Ó lọ ń rà fún àwọn staff Naomi. Láì pé wọ́n ní lè gbé mọ́tò yẹn lọ. Ah, ló bá bẹ̀rẹ̀ wèrè, ló bẹ̀rẹ̀ sùúrùtù, ló bẹ̀rẹ̀ gbogbo játijàti. Wọ́n ròyìn o. At the end of the day, wọ́n ní kí ni ó rí kábíyèsí àti Naomi tán kiss. Wọ́n ní ìtara yẹn kò jọ kó pa rẹ̀, kò jọ kílẹ̀ wọ̀, kílẹ̀ lanu kó gbé òun mì. Ó ní láíláí òun fẹ́ ṣe ra òun léṣe bó ṣe bínú nìyẹn. Ló bá ní, wọ́n ní ṣe ló sọ fún ọmọ ọ̀dọ̀ òun pé máa tó àwọn tọ́jú Tádé ní, Adémákinwá, òun ń bọ̀. Òun ò ní pẹ́ dé. Wọ́n ní ṣe ló lọ sí shrine. Bó ṣe lọ sí shrine ẹ̀ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní shrine ò sí láàfin mọ́? Shrine tí ló ti lọ sílé àwọn Láfogídí, ibẹ̀ ló lọ yẹn. Ibẹ̀ ló lọ bèrè, ló lọ gbé shrine sí. Torí wọ́n sọ wípé lẹ́yìn àtìgbà tí Naomi ti wá, tí tó ti wá sáàfin, bó ti ba gbogbo, bó ṣe ń wá sáàfin yẹn pé ó ń ṣe ló ń ba òrìṣà òun jẹ́ o. Ó ń ba shrine òun jẹ́. So bó ṣe kúkú, ibẹ̀ yẹn ò lè ṣiṣẹ́ mọ́. Shrine ò lè ṣiṣẹ́ kankan mọ́. Wọ́n ní àdúrà Naomi ti ba gbogbo agbára òkùnkùn wọn jẹ́. Wọ́n ní bó ṣe lọ sí shrine, ó wá lọ sí Láfogídí, ibẹ̀ ní ibi tó ti máa ń ṣe ẹbọ ẹ̀. Wọ́n ní ibẹ̀ ló ti lọ ń bọ, ibẹ̀ ní òrìṣà ẹ̀ wà ṣá. Ó ṣà lọ bá wọn ló bínú lọ bẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí ní porí Naomi ni. Wọ́n ní bẹ̀rẹ̀ sí ní porí Naomi títí, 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 títí pé ara wá sán. Bọ́n ṣe sọ bá ṣe gbọ́, wọ́n ní ṣe lára sán. Wọ́n ló ti collapse. Wọ́n ló collapse ṣe shrine ni. Torí ìwọ̀nba nǹkan tó rí tí kábíyèsí ṣe lánàá fún Naomi. Wọ́n ní bó ṣe lọ ló bẹ̀rẹ̀ sí ní porí Naomi lọ́hùn, pé bó ṣe collapse ni. Wọ́n lórin wo la ti ń kọ sí gbẹ̀du nínú ọ̀rọ̀ ilé. Ọ̀rọ̀ ṣe mọ́tò, ṣe mọ́tò. Ah, ọ̀rọ̀ Ashley, Ọlọ́run nìkan ló lè bá wa yanjú, ló lè bá kábíyèsí yanjú ẹ̀ ní ààfin. Ẹ fi ìgbà tá a lè gbọ́ pé wọ́n ní kábíyèsí ti sọ pé òun ti yọ ọwọ́ òun, ó ti ṣan ọwọ́, ó ti ṣan ẹsẹ̀, ó ti yán kànkàn. Kò sí nǹkan tó ń jẹ́ marriage láàárín òun àti Ashley mọ́. Àmín, ọjọ́ kan Ọlọ́run jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Torí kábíyèsí, ọ̀rọ̀ kábíyèsí ó ṣòro dá sí i. Kábíyèsí tó jẹ́ pé èyí tó bá sọ tán lénìí, ká tó rí ìṣẹ́jú mélòó, ẹ tún gbọ́ pé àwọn people yẹn tún wà láàfin, wọ́n tún ti ń ṣe, wọ́n tún ti ń mọ̀, wọ́n tún ti ń fi ọwọ́ lálẹ̀ fún kábíyèsí. Ah, nǹkan báyìí. Ṣé ó ti ẹ̀ yẹ kí irú Ashley yẹn kó yìí máa dún láàfin? Ṣé ó yẹ kí irú kábíyèsí kó yìí wà láàfin kó máa dún? Ṣé ó dà bẹ́ẹ̀? Irú Ashley kó máa dún fún kábíyèsí, kó máa fọwọ́ lálẹ̀ fún kábíyèsí. Pé kábíyèsí o, nǹkan báyìí mo fẹ́ ká ṣe. Tá ò bá dẹ̀ ṣe báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Ó dẹ̀ máa le kankankan, á lè ṣan títí, títí. Ah, kábíyèsí máa káre o. Ó máa dẹ̀ ṣe o. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Mo mọ̀ pé ìyá kábíyèsí ò sùn lọ́run. Ó kò sùn lọ́run. Gbogbo nǹkan kí nǹkan tí wọ́n ṣe sí kábíyèsí. Ah, àwọn ogun ọ̀run ò jẹ́ kó ṣẹlẹ̀ sí kábíyèsí. Nítorí eléyìí lágbára, ó gẹ́gẹ́gbẹ́. Ó ga jù. Kábíyèsí o. Kábíyèsí o. Mary náà tó bá tún wá tiẹ̀, òun náà tún bẹ̀rẹ̀ wèrè tiẹ̀. Ẹ́, kéèyàn ní ọkọ, ọkọ wọn wà láyé o. Kó dẹ̀ sọ kán wá sí ilé onílé láìṣẹ́ pé bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ Genesis of your life. Ẹ kàn bẹ̀rẹ̀ sí ní máa fọwọ́ lálẹ̀ fún ọkọ ọlọ́kọ. Ẹ rí pé lè lágbára. Gbogbo ayé dẹ̀ ń rí, gbogbo ayé dẹ̀ mọ̀.
Pé nǹkan tí ọmọbìnrin yẹn ń ṣe, ìyẹn nǹkan tó ń ṣe ni fún kábíyèsí láàfin. Ó lágbára o. Gbogbo ìkúnlẹ̀ abiyamọ, ó ń rí gbogbo ẹ̀. Everything, everybody, ó ń rí nǹkan tí wọ́n ń dán lára, tó ń dá lára ní ààfin yẹn. Báwo la ṣe fẹ́ sọ wípé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Nígbà ó jẹ́ pé kábíyèsí gan ọwọ́ tó fún wọn. At least tí kábíyèsí bá gbé ìgbésẹ̀, èmi ò mọ irú covenant tí kábíyèsí bá wọn ṣe. Ọlá ẹ gbọ́ pé wọ́n náà ṣe, wọ́n ti ṣe, wọ́n ṣe covenant, wọ́n ti ṣe kinní kan. Pé báwo náà ṣe máa ń sọ, báwo ni àwọn Yorùbá ṣe máa ń sọ náà pé wọ́n ṣe covenant. Báwo ni covenant ń dè ní Yorùbá? Ẹ́, wọ́n náà ti lọ ṣe. Wọ́n ti, kí ni covenant? Báwo ni covenant yẹn ìbá ṣe rí tí kábíyèsí fi ń gba gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn láàyè? Torí gbogbo ayé ń wò pé kí leléyìí. Wọ́n ń wò kí leléyìí. Torí ẹ ní kábíyèsí ṣe máa ń wo ṣe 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 tó máa ṣe nǹkan tó máa dùn wọ́n. Nǹkan tó máa dùn wọ́n ló ń ṣe. Tó bá sọ wípé torí ẹ ní kábíyèsí ṣe gbogbo ẹ̀ ṣe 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 kó lè ta wọ́n lára, pé kán lè ráyè sá kúrò ní ààfin. Wọn ò máa sá. Kábíyèsí because of covenant tó ń jọba wọn ṣe. Á ṣe nǹkan tó jẹ́ pé wọ́n lè fi ìtorí ẹ̀ kan bínú, kán kó gbogbo ẹrù wọn tó bá dẹ̀ lọ. Wọ́n á bínú lọ, wọ́n á tún bínú padà because wọ́n ti mọ̀ wípé wọ́n ò rí bí lọ. Kábíyèsí ti bà wọ́n jẹ́. Ó ti fi gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́, ó ti fi bà wọ́n jẹ́, ó ti fowó bà wọ́n jẹ́, ó ti fi gbogbo ìgbádùn ayé yìí, ó ti fi bà wọ́n jẹ́. Òun náà ṣe ń ṣe rádaràda ẹ̀. Ṣùgbọ́n ayọ̀káyọ̀ tó ń yọ̀ yẹn, nígbà tó Ọlọ́run bá dé, gbogbo wọn máa scatter. Kò sí nǹkan tó bọ́ ṣe ń ṣe yẹn. Pẹ̀lú bí kábíyèsí ṣe ń gba, tó ń fún wọn láàyè, tó ń dùn wọ́n nú, tó dẹ̀, tí kábíyèsí ń rọ́jú fún wọn, tó ń rọ́jú, tó sọ pé bóyá wọ́n á change, bóyá wọ́n á change. Ṣùgbọ́n tí wọ́n bá dẹ̀ change nǹkan, ṣé kò rí tó kù nǹkan kò sì bọ́wọ́ Ọlọ́run ló wà? Ẹhẹ́n. Ká ṣe máa wo nǹkan tí Ọlọ́run máa fi wọ́n ṣe dánú ara. Ẹ ríran. Kọ́lọ́run má fi wá dára tí ò da. Pẹ̀lú gbogbo gúle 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 tó ń ṣe, pẹ̀lú gbogbo làlà kókó fẹ̀fẹ̀ tó ń ṣe, tó ń fi pé bóyá wọ́n fi ń ṣe kábíyèsí àbí wọ́n fi ń ṣe wọ́n nítorí, ṣé títorí pé àwọn àti kábíyèsí wọ́n ti jọ múlẹ̀. Ẹhẹ́n, ìmúlẹ̀ náà ni, ìmúlẹ̀ ní covenant. Tó ti jọ múlẹ̀. Ṣé ìtorí ẹ̀ náà ṣe ń ṣe pé àwọn máa fi ojú kábíyèsí hàn, àwọn máa fojú kábíyèsí dánrin, àwọn máa ṣe kíní? Ee, nígbà tó níjà bá dé, tó bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọ ẹ̀ níjà, àwọn èèyàn máa bá wọn káàánú. Wọ́n máa bá wọn káàánú. Ṣé ìkáàánú wá ká eléyìí sí ní gbogbo èyí tó ń ṣe yìí? Àbí kí nígbà tó Ọlọ́run bá dé sí wọn, kí gbogbo èèyàn máa bá kábíyèsí àti Naomi máa jubilate? Pé Olúwa ṣeun. Ó dìgbà náà ná. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n fi èyí tó kù tó yín létí. Wọ́n ní Ashley lọ sí kìnìún, ó lọ porí Naomi. Ibẹ̀ ni ó ti gbọ́ strike, tí thunder fi strike ẹ̀ down. Ẹnu ẹ̀ ló wà yẹn, nǹkan tá a gbọ́ ni. Allegedly. Wọ́n ní ibi tó ti lọ gbà, tó ti lọ ṣe, tó ti lọ porí Naomi níbi, bí ibi ṣe bá nìyẹn. Wọ́n ló strike ẹ̀ pé ó dẹ̀ collapse. Nǹkan tá a gbọ́ nìyẹn. Tẹ́lẹ̀ mo ṣe ní màá fi bó ṣe ń lọ, màá fi tó wa létí. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Àánú Ọlọ́run á wà pẹ̀lú wa o. A ṣọdún yìí láyọ̀ àtàlàáfíà o. Lágbára ẹ̀jẹ̀ Jésù, lágbára Kristi Jésù. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi tó gbádùn, tó sẹ́lẹ́ńkẹ́jọ, tó mọ what's up. Ààbò Ọlọ́run, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ àjẹǹjẹ tán, ó máa jẹ́ tiwa àti ti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi títí láé àti láéláé. Àmín. Ẹ ṣé gan, bá wa subscribe, ẹ bá wa share, ẹ dẹ̀ bá mi like. Bye, àwọn èèyàn yìí.